Hallelujah, hallelujah, hallelujah. Mo pàdé àbúrò mi kan ní Nàìjíríà ló fún mi ní contact alàgbà, and mo dẹ̀ pè wọ́n, mo ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ogun láti ibi iṣẹ́ tí ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. So mo wá pè wọ́n láti bí ní London sí Nàìjíríà. Wọ́n bá mi gbàdúrà, àgbàdúrà, mo gbàwẹ̀, àwọn náà wọ́n ṣe nǹkan ńlá. Mo ṣe àwọn interviews tó yẹ pé ọ̀nà ṣí, ọ̀nà ṣí. Mo dúpẹ́ f'Olúwa. The last one tí ń ṣe, Ọlọ́run gbàdúrà. Ìyẹn gangan ni mo fẹ́. Owó tí ń gbà tẹ́lẹ̀ níbi tí ogun ti ṣẹlẹ̀, owó tí wọ́n á offer mi sí, in fact, mi Olúwa ṣeun. Mo dúpẹ́ f'Olúwa. Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ ṣé gan ni sà. Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé gan ni sà. Mo dúpẹ́. Ẹ ṣé sà. Olúwa ṣàgbára dọ̀tun lágbára Ọlọ́run. Ẹ ṣé, bye.
Orúkọ mi ni David. Mo ń gbé ìlú òyìnbó. Ní 2007 ni mo ti gba ìwé ọmọ onílùú tó jẹ́ ìwé ọmọ onílùú wọn. Because èèyàn kọ́ gba ìkan tó ń jẹ́ pé èèyàn lè gbé bẹ́ẹ̀ láíláí kí èèyàn tó wá gba ìwé ọmọ onílùú gangan. So ìgbà tó máa fi di two thousand and maybe 2 years after, wọ́n ṣáà kọ lẹ́tà sí mi pé àwọn fẹ́ gba ìwé ọmọ onílùú yẹn lọ́wọ́ mi. Ah, kí ló dé? Kí ni mo ṣe? Wọ́n ṣáà kọ gbogbo ẹ̀. Ìgbà tí ò yé mi, mo kàn dá padà fún ìgbà mo sì ní ìwé gbélùú láíláí lọ́wọ́. So but ìyàtọ̀ wà níbẹ̀. So ó ṣáà ń lọ báyẹn. Ìgbà tó fi máa dé bí ọdún 3 years ago, wọ́n bá tún pé ìgbà wọn fẹ́ gba gbogbo ẹ̀ pátá. Ah, ah, kí lélẹ̀? Mo wá wo program wòlíì Àìkọ́rẹ́ lórí Àgbàlẹ̀tù. Mo wá pè wọ́n. Wọ́n dẹ̀ ṣàlàyé àwọn nǹkan fún mi pé a máa sóúnjẹ, a máa ṣe gbá, a máa ṣàbùn. Okay. Time yẹn gan dẹ̀kẹ́ ni torí pé mi gan iṣẹ́ gan lọ dédé, gbogbo ẹ̀ kàn rí bákan bákan ṣe mọ̀. So kò sí kò sówó púpọ̀ lọ́wọ́ mi really. Wọ́n ṣáà ní iye tó bá wà lọ́wọ́ mi ká fi ṣe. Mo a ṣáà ṣe. Ṣáà send iye kéré kan tó wà lọ́wọ́ mi sí wọn. Wọ́n ṣáà ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ti fúnra wọn náà pè mí. Tán cancel gbogbo case yẹn, tán dá padà fún mi. Olúwa ṣeun. Olúwa, wọ́n ti dá páálí mi padà fún mi. Olúwa ṣe.
Mo dá gbogbo ògo, ìyìn, ọlá padà fún Ọlọ́run Elédùmarè nítorí tó jẹ́wọ́ agbára rẹ̀. Mo pàdé Prophet Àìkọ́rẹ́ náà ní January, a sì gba àdúrà for 7 days. Nípa Ọlọ́run sì lò wọ́n, wọ́n sọ wípé ká lọ fọkàn balẹ̀. Ní ẹ̀ní, ní agbára Ọlọ́run pẹ̀lú àánú rẹ̀, Olúwa ti gbọ́ àdúrà náà, wọ́n sì ti grant pépà ìyàwó mi tá à ń dúró fún láti October last year. Wọ́n ti ṣe báyìí, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe. Mo dá gbogbo ògo padà fún Ọlọ́run tí ó parí iṣẹ́ yìí, tó sì gba ẹnu wòlíì rẹ̀ Àìkọ́rẹ́ gba àdúrà náà. More grace, sir.
Mo kí yín kú dédé àsìkò yìí. Àgbàlẹ̀tù náà ni ẹ̀ ń wò lọ́wọ́. Délé Adéyanjú ní orúkọ mi. Lénìí mo wà pẹ̀lú bàbá wòlíì Reuben Àìkọrẹ, bàbá Sẹ̀lẹ̀ Gospel. Bàbá, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa.
Olúwa ló ṣe.
Ẹ kú iṣẹ́ ilé tí Ọlọ́run ṣe tún parí fún yín. Ṣé ilé la máa pè é àbí ilé ìtajà?
Ilé ìtajà ni.
Mall.
Bẹ́ẹ̀.
Nígbà tẹ́ ẹ ṣe lé bàbá olóyè Àjèrè, iṣẹ́ ilé yẹn ti bẹ̀rẹ̀, ìyẹn mall yẹn ti bẹ̀rẹ̀ nígbà yẹn.
Bẹ́ẹ̀.
Àwọn èèyàn ń wò pé nígbà tẹ́ promise bàbá olóyè Àjèrè lówó, tẹ́ promise wọn ní ilé, Ẹni tí yín tẹ́ ń gbé, tẹ́ gbé lọ́wọ́, wọ́n ti believe pé ó máa pẹ́, bóyá bí ká ṣe máa rò pé tẹ́lẹ̀ bá parí, ṣùgbọ́n láàárín ẹ̀ lẹ́tún ṣe yẹn.
Ilé.
Ṣùgbọ́n eléyìí náà dàpọ̀ ti ń parí lọ.
Ó ti parí.
Ó ti fẹ́ parí. Pẹ̀lú àwọn nǹkan tèmi ń gbọ́, owó lẹ̀ ná síbẹ̀. Mi mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe o.
Ọlọ́run.
Ọlọ́run ni.
Ọlọ́run.
Tọ́, Ọlọ́run wá ṣe tèmi náà.
Yóò ṣe tí nítorí ṣe ní bàjẹ́ náà.
Wá ṣàánú èmi náà. All right, ẹ̀yin onígbèsè ìgbà kan tẹ́yẹ̀ kí n tijú láti sọ, tó dẹ̀ jẹ́ pé lénìí tá a bá ń ka ilé, a kì í ka ọmọ fọlọ́mọ, àkín bí a ká má ka ilé fónílé náà.
Bẹ́ẹ̀.
Ó ti pọ̀.
Ó ti pọ̀.
Ó ti pọ̀.
Tó jẹ́ ilé lórúkọ yín.
Yóò tó 17 sí 18.
Bọ́ọ̀lù ẹ jọ̀ọ́ sà, ṣé torí pé ẹ gbọ́ràn sí àṣẹ Ọlọ́run ni, àbí májẹ̀mú ti wà pé owó máa lọ́wọ́ yín?
Irọ́, ṣe mọ̀ pé ibi a bá pè wá sí, tá a bá wà ń bẹ̀, ọmọ ń jẹ́ ọ̀yá ni láti ṣe. Ṣé wàá rí tọ́lọ́run bá ní májẹ̀mú pẹ̀lú èèyàn, tàbí àwa fúnra wa ti ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run pé n tá a fẹ́ dà tàbí n tọ́lọ́run sọ fún wa pé a fẹ́ dà rè, a gbọ́dọ̀ fìwà rere ṣe, a dẹ̀ gbọ́dọ̀ gbajúmọ̀ n tá à ń ṣe láì wo n táyé ń sọ. Kò sẹ́nìkan tí ó débi tí ń lọ tí bá ń gbọ́ n táyé ń sọ tàbí n téèyàn ń sọ. But tí mo máa ń ṣe ni pé ibi mo ń lọ, mo máa ń wò. Mo dẹ̀ gbà pé ìyà tí mo ti jẹ sẹ́yìn, ìpọ́njú tí mo ti ní sẹ́yìn, ìnira tí mo ti ní sẹ́yìn, òpin rẹ̀ ti dé bá mi nígbà tí Ọlọ́run sọ pé mo fẹ́ lù ẹ́. Bí mo dẹ̀ fẹ́ lù ẹ́ nínú ìjọ aláṣọ funfun tó fẹ́ràn ni. Ṣùgbọ́n tó o bá ti gbọ́ràn, ẹ̀ màá ṣe nǹkan tó tọ́ fún ọ. N tó lòun ó ṣe náà, àmọ́ rápẹrẹ nǹkan ńlá kan tá a lè sọ pé eléyìí ló lè jẹ́ ká torí ẹ̀ ṣe ní tá à ń ṣe. Ṣùgbọ́n nígbà mìíràn, àdúrà, agbára àdúrà, àánú, ó máa ń ṣiṣẹ́ papọ̀ fún ẹni tó bá ń ṣe ni. Á jẹ́ kí ọ̀nà máa ṣe, á jẹ́ kí n téèyàn ò tó kéèyàn máa tó, á jẹ́ agbá, á máa fún èèyàn ní okun àti agbára. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń sọ nípa wòlíì, wòlíì, ẹni tí ń bá wa múnú wa dùn lọ́lọ́run, because àwa ń wá láti múnú èèyàn dùn. Ẹni tí ó múnú wòlíì dùn lọ́lọ́run àti ìdáhùn àdúrà. Nínú ìdáhùn àdúrà làánú ti ń sọ̀rọ̀. Lẹ́nìkan sọ pé, "Daddy, mo fẹ́ kọ́lé fún yín. Daddy," at least ìṣe mo bẹ̀rẹ̀, èèyàn kan ti kọ́ flat mẹ́fà fún mi.
Now, ẹ ti kọ́ ilé tó tó 17?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú àwọn tẹ́ ti fi tọrẹ?
Yàtọ̀ sí ìtumọ̀ nǹkan lọ́wọ́ ẹ̀.
Yàtọ̀ sí ìtẹ̀ ẹ tí ì ka ilé mọ̀?
Nǹkan mọ̀.
But tí àwọn bàbá jíire gbogbo yẹn?
Yàtọ̀ sí ilé tí mo tọrẹ, Àwọn èèyàn ò sí mbẹ̀.
Ẹ kà á mọ́ 17?
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ fásàbí ńkọ́?
Nǹkan mọ̀.
Èyí tẹ́ fàpíà ńkọ́?
Mm-mm. Mi ò kà mọ́.
Ok, ẹja fi lé ẹja sọ̀rọ̀ ilẹ̀. Ilẹ̀ náà pọ̀ bẹ́ẹ̀.
Mo nílẹ̀ pọ̀. Gbogbo àti bá ti gbàdúrà fáwọn èèyàn tí wọ́n bá ní àwọn fẹ́ ra mọ́tò, tó náà bìlí pé mo fẹ́ràn mọ́tò torí mo ní mọ́tò pọ̀. Mi ò dẹ̀ ń travel. Nínú ọdún yìí, mi ò tí ì lọ ju pé mo lọ Mọdákẹ́kẹ́ níbi mo sì mọ́ mi sí, gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún wọn kan tó kú pé tí ọ̀nà bá sì ń là fún mi o, ń mọ̀ yọjú bí tí mo ṣe ń ṣe lọ́dọọdún. Ìrìn àjò tí mo ti rìn nínú ọdún yìí nù, mo dẹ̀ lè mọ̀ kúrò ní Ìbàdàn tọdún yìí parí.
Ok. Definitely, gbogbo owó tí ẹ fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí kì í ṣe owó táwọn èèyàn ń dá pé ẹ jẹ́ á dáwó ọrẹ ní church àbí ẹ jẹ́ á dáwó ìkọ́lé, àbí kì í ṣòun lẹ kó jọ tẹ̀ fi.
Irọ́. Ìjọ kì í ṣèjọ la fi ń lówó. Àwọn wòlíì tí wọ́n gbẹ́kẹ̀lé ìjọ àti pásítọ̀ tó ń gbẹ́kẹ̀lé ìjọ pé ìjọ làwọn ò fi jẹ́ èèyàn, á pẹ́ wọn lórí ìrìn. Ẹ̀bùn wa ni ó lànà fún wa.
Kí lẹ̀ bùn yín?
Ẹ̀bùn ríran ni. Gbogbo ìgbà tí ẹ̀bùn ríran bá jáde, tí dáhùn àdúrà bá tẹ̀lé, owó wa, owó tí ò ní ní wàhálà nú, tí ò ní lẹ́jọ́ nú, tí ò ní ní nǹkan kan nú, owó tí ò ní ní pàǹdọ́gbọ́n sí ká tó rí yọ wà.
Ẹ̀bùn ìríran.
Bẹ́ẹ̀ ni.
But ọ̀pọ̀lọpọ̀ máa expect wípé ẹ máa fẹ́ káwọn èèyàn wá. Mo ti lọ sọ́dọ̀ ẹnìkan rí tó sọ pé, "Ok, ọwọ́ mi dà?" Mo dẹ̀ kọ́wọ́ mi fún un. Mo ní wà tẹ̀ dì mí lọ́wọ́, mo ní pé àwọn á lè ráyè ríran. Lóòótọ́, nǹkan tó padà rí náà rubbish ni, but ó ṣáà dì mí lọ́wọ́ mú. But ẹ̀yin ẹ ní sọ pé kéèyàn wá síwájú yín kẹ́ tó lẹ ríran àbí ẹ gbàdúrà fún
Mi ò kì èmi ò béèrè ẹ̀bùn, mi ò wá. Ló ṣe máa ń dùn mí lẹ́nu tí n bá ràn wòlíì tó yẹ pé wọ́n á lọ kíra wọn mọ́nú àwẹ̀, inú àdúrà, torí pé wọ́n fẹ́ bùn. Irọ́, ẹ̀bùn á wá fún ẹni tọ́lọ́run bá fẹ́ fi fún. Ṣùgbọ́n ẹ̀bùn ti póríṣiríṣi lẹ́nìí, ayédèrú ti pọ̀. Ìgbà míì tẹ́lómi bá gbà àwẹ̀ tẹ stage kan, ẹ̀mí èso wà fún lẹ́bùn, because kì í tí tó time for Ọlọ́run láti fún lẹ́bùn. Gbogbo iṣẹ́ tẹ́ bá ń ṣe láyé, Ọlọ́run ti mọ̀, ó mọ̀ wájú wa lọ, torí òun ló dá wa. Ó mọ ohun tí ó fi báàkì iṣẹ́ yín lẹ́yìn tí iṣẹ́ yín ó fi yọ. Ìgbà tí ẹ̀bùn rìnà wá, kì í ṣe ẹ̀bùn rìnà mo kọ́ rí. Ní tí mo kọ́ rí ni pé mò ń lálàá. Ẹni tí mo kọ́ jíṣẹ́ fún pa àlámọ́lá, and then mo lè jíṣẹ́ fún gbogbo ohun tí mo wí fún ló wá sí ìmúṣẹ. Now, ìgbà tó wá yá, tó di pé èrò ń pọ̀, mo á ní ṣé ń lọ mọ́ ọ sùn, tí n bá jí ní mọ̀ rìnà sáwọn èèyàn.
Àbí tó ń bá wá ẹni pé ẹ jẹ́ nǹkan kan lọ sáré sùn
Àbí bóò ni? Mo ní Ọlọ́run ó dọwọ́ rẹ o. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ríran.
Ṣùgbọ́n ohun tí mo tún, ẹ̀bùn tí mò ń lò ju ríran lọ, mo ní mẹ̀mí yàtọ̀. Tí n bá rí èèyàn, tí n bá gbóhùn èèyàn, tí n bá fẹ́ jíṣẹ́ fún èèyàn, àárín ìṣẹ́jú kan mo ti jíṣẹ́ fún un. N tí ń ṣe gangan màá sọ. Àtijọ́ mo ti ń jíṣẹ́, kò sẹ́ni tí mo jíṣẹ́ fún rí. Thousand of people tó lè sọ pé, "Ah, n get n tí ń sẹ́wọ̀n," because ibi tí ń lọ, because mo ń gbóhùn, mo ń ríran, mo ní mẹ̀mí yàtọ̀. Ọ̀pọ̀ ẹ̀bùn lọ́lọ́run fi fún mi, èmi ò tọrọ, mi ò béèrè fún. Ọjọ́ Pentecost, Jésù ṣèlérí pé kán lọ dúró ńbẹ̀, kán lọ mọ́ gbàdúrà. Now, àdúrà náà ń gbà ńbẹ̀, àdúrà tán ń gbà, wọn ọ̀yàn àwẹ̀ fún wọn, ìlérí ni. And then n ta rí ni pé ẹ̀la hàn bíi tí náà yọ wá, ó sì pera ẹ̀sìn wọn lórí, ó sì bà lólúkúlùkù. Wọ́n ní wọ́n ń ṣèdè, Haúsá ń ṣèdè Yíbò, Yíbò ń ṣèdè Yorùbá, Yorùbá ń ṣèdè Haúsá. Èdè tó yẹ pé wọ́n ń sọ nù ràn wọn sínú trap wọn, wọ́n dẹ̀ ń sọ. But ẹ̀bùn tọ́lọ́run dà fún wọn nu. Bó ṣe wá dà fún wọn yẹn, wọ́n ń lò ó láti fi àwọn èèyàn máa ń sọ pé ṣé ẹ̀bùn ni máa ń jẹ́yàn lówó, ni máa ń jẹ́yàn lókìkí, ni máa ń jẹ́yàn jẹ́yàn? Ẹ̀bùn àtàdúrà ni. Tá a bá lẹ́bùn, ìdá àdúrà yìí sí. Ẹ̀bùn ni ó kọ́ wáyé. Bẹ́ẹ̀bùn bá ti wáyé, Ọlọ́run wà fóònù tẹ̀lú ọ̀rọ̀ tá a sọ àti dá àdúrà. Tí dá àdúrà bá ti wáyé, òkìkí ọkàn náà. Kò sẹ́ni tàdúrà ń gbà lọ́dọ̀ rẹ̀ tí ò ní jẹ́yàn, tí ò ní lókìkí, tí ò ní lówó. Ìgbà tá a wà ní kékeré, tá a wà ní church ẹ̀ Pastor Kúmúyì, tàbí nígbà mọ́ àlọ́ Holy Ghost ẹ̀, nígbà náà bàbá yẹn ó pẹ́ kó tó lo handset ìyẹn, bàbá Holy Ghost yẹn, bàbá jẹ́ ajé ìgbé, ó pẹ́ tá bá fún mọ́tò, àlóhùn ló mọ́tò nígbà náà. Now, n tí wọ́n sá fúngbà yẹn ni pé wọ́n believe pé ẹ lè tẹ́ bá lẹ́bùn, ẹ gbọ́dọ̀ ẹ̀bùn gbọ́dọ̀ wá nǹkan tó ṣe é rí fún yín. But láwọn ọjọ́ wọ̀nyí ń sìn, wọn ò lo mọ́tò kan, wọn ò lo méjì mọ́. Ará pásọ̀ kan gbà náà tán sọ pé ẹ gbọ́dọ̀ lò, tó yẹ pé tẹ́ bá dénú ọgbà wọn, uncountable mọ́tò ni.
Ló wà ń bẹ̀.
Kò dẹ̀ sídìí, wọ́n wá ń fún wọn ni. Sotiye eléyà ní àdáàdì àdúrà mi gba ẹgbà, dáadáa mi gbà so kẹ́ ẹ tó mọ tí ń lọ, ìbùkún òde, ìyanu òde. Ṣe wá rí, ẹ̀bùn máa ń fọ́ni lójú, ẹ̀bùn máa ń múni gbéraga, ẹ̀bùn máa ń múni sọnù lẹ́yìn Ọlọ́run. Olólẹ̀bùn ẹ o, ṣùgbọ́n torí pé ajé èèyàn, tá a bá gbàwó palẹ̀, tá a mọ̀ bá ṣe lo ẹ̀bùn, ẹ̀bùn aṣọ àánú, aṣọ àdìdàkudà. Ẹ̀bùn ni ó jẹ́ ń sọ pé ìyàwó ọmọọṣẹ́ mi, mo lè mọ súnmọ́. Ẹ̀bùn ni o, because iṣẹ́ tẹ̀bùn máa ń ṣe ni pé á jẹ́ kẹ́ ẹ ju bẹ́ẹ̀ ṣe wà lójú ara yín. Ni a ṣe ń sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ti tán nù ìjọ, agbára Ọlọ́run tán. Ibi ọ̀rọ̀ Ọlọ́run ọ̀bà sí, ẹ̀bùn á bá yẹn kan lè ráúráú téèyàn ní jánà mọ́. Ẹ̀bùn ni ó sọ pé kò sí ní tó lè ṣe, ní tó dẹ̀ lè ṣe pọ̀, ní tó gbọ́dọ̀ fọkàn pọ̀.
Mo fẹ́ béèrè nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹ ní ẹ̀bùn
Ẹ̀bùn pọ̀.
Àlá ẹ fi bẹ̀rẹ̀, ẹ ní ìríran, ẹ ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún wá sọ pé téèyàn bá pè yín, láàrin ìṣẹ́jú kan ẹ máa jíṣẹ́ fún un pé kò dẹ̀ ṣẹlẹ̀ rí kẹ́ ẹ jíṣẹ́ fún yàn kó máa. Ibi tí ìbéèrè mi wá wà rèé: background àwọn tí wọ́n ń pè yín ó yàtọ̀ síra, èrò dẹ̀ pọ̀, Ìgbò wà láàrin wọn. Ẹ lẹ ti jíṣẹ́ fún òyìnbó rí.
Bẹ́ẹ̀ni, mo ti gbàdúrà fún yìnbọn tọ́nà láàfún.
Ẹ ti jíṣẹ́ fún ará Abẹ́òkúta, Ìjẹ̀ṣà, everybody. Why tó jẹ́ pé the same solution lẹ máa ń fún everybody?
ní ń kárí gbogbo wọn?
Ṣẹ́yìn lẹ ń force solution yẹn? Because ẹlòmíràn expect pé solution tiẹ̀ bí a kò lọ gbàwẹ̀ ọjọ́ 7, ẹlòmíì kò gbàwẹ̀ ọjọ́ 3, ẹlòmíì kò gbàwẹ̀ funfun, ẹlòmíì kò fi kúlíkúlí break, ẹlòmíì kò lo àgbọn kò fi break, ẹlòmíì kò gun orí òkè kó kàn gbàdúrà ọjọ́ 3, ẹlòmíì kò ra bàtà fún ìránṣẹ́ Ọlọ́run. Oríṣiríṣi solution láti rí, láti gbọ́ táwọn èèyàn tiẹ̀ fi, ẹlòmíì wọlé nǹkan lọ ra tẹlifíṣàn fún yẹn, but lọ́dọ̀ yín kò so oúnjẹ. Why tó rí bẹ́ẹ̀?
Ẹ ṣe rí, nígbà tá a bá ń sọ nípa Ọlọ́run, Ọlọ́run ó máa ń fún wa ní n tá a lò tọrọ ó fi lójú. Ntọ́lọ́ ń fún mi ní kí n so oúnjẹ fáwọn èèyàn, kí n múnú àwọn tó kù díẹ̀ káàtó, àwọn tí wọn ò lágbára láti jẹun ojúmọ́, kí n múnú wọn dùn. Now, iṣẹ́ tí Jésù wá ṣe nú ayé, kò torí àwẹ̀ wáyé o. Ó gbà ìwẹ̀ nítorí èmi, nítorí ẹ̀yin, nítorí àwọn tí wọ́n bá ń ké pè é. Ó fẹ́ jàjà àjàpè fún wa.
N ló ṣe lọ gba àwẹ̀ 40 ọjọ́, 40 ọ̀sán, 40 òru. Now, àwẹ̀ tó gbà yẹn, lẹ́yìn ìgbà yẹn àgbọ́ àwẹ̀ mọ́. Kò dẹ̀ gbangbangba, ọlọ́gbàánú aginjù, kò sọ ọmọ ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, kò ní PA lọ́dọ̀. Tí n bá lọ sí ibikíbi ń sìn, PA ó tẹ̀lé mi. Tí n bá fẹ́ ní mo fẹ́ lórí òkè Èkó, mo lè kóyàn mẹ́fà 15 lọ́wọ́. Tí n bá ní mo ń lọ orí òkè bàbá àbíyè lẹ́dẹ́, lórí òkè bàbá ẹbí ọ̀kìn lóṣogbo, ń kó èèyàn tó pọ̀ lọ́wọ́. Bọ̀ Jésù ò rí bẹ́ẹ̀. Time yẹn, kò sẹ́ni tí ń tẹ̀lé Jésù. Iṣẹ́ táwẹ̀ ń ṣe ni pé kó rẹ pa yín, kó rẹ rárá yín, kó rẹ bẹ́ẹ̀ ṣe tó, kó rẹ̀ ń sílẹ̀. N tó ń ṣe nù.
Kì í ṣe pé òun ló máa mú.
Kì í sóò ní dá àdúrà. So now, tí Jésù wá lọ́nú igbó, ìgbà tó dénú aginjù, ó ń gbà àwẹ̀. Kì í ṣe torí ọmọ tàbí torí ìyàwó. Kò gbà àwẹ̀ nítorí pé ó fẹ́ dìde, ó fẹ́ jẹ́yàn. Kò gbà àwẹ̀ nítorí pé ó fẹ́ lókìkí. Kò gbà àwẹ̀ nítorí ohun kojú pé mo fẹ́ rẹ́yìn Jésù nítorí àwọn, mo fẹ́ rí ẹ̀yìn Èṣù Sátánì nítorí àwọn èèyàn yìí, mo fẹ́ borí. Now, adániwo lọ ọbẹ̀, ọlọ́ọ̀bá bí ó ti ń gbààwẹ̀, sọ òkúta dàkàrà. Tó bá lè sọdà, ó ti parí. And then ó bá discuss, òun náà ń bá Èṣù discuss pẹ̀rọ àgbọ̀rọ̀, kí ló le tó bẹ́ẹ̀? Now, ìgbà tó pẹ́, ó ní Sátánì padà lẹ́yìn mi. Tí ò bá ní Sátánì ó padà lẹ́yìn ẹ̀, tendency fún àfẹ́tẹ́ bá ń bá Sátánì discuss. Àwọn torí ẹ̀ láti máa ń sọ pé àwọn pásọ̀ kan wà, tán bá rí nǹkan kan, bóyá obìnrin kan wà church, tán rí bóyá by mistake bí ó ti ń kólẹ̀ sí wọn, wọ́n rí igbá àyẹ̀, tán bá múra wọn á fọ́, because immediate tó ti rí gbà yẹ yẹn, nítorí ẹ̀kọ́ lọ sí ni pé Olúwa jọ, kíní ìmọ̀jẹ̀ wọnú ọkàn mi o. Ìkejì, kó lọ báyàwó ẹ̀ discuss ẹ̀. But tẹ́ bá ti pa ẹ̀ṣẹ̀ mọ́, ẹ̀ṣẹ̀ àmúyàn. Now, nígbà tí ó bá wá rí nǹkan yẹn tó rí pé ah, òun ti rí dọ̀tí, tí kò bá bọ́ ńbẹ̀, eventually wà gbọ́ pé pásọ̀ ọlọ́fọ̀ọ́nù àgbèrè, wọ́n á ní Sátánì ni, èṣù ni. But ìdí ni pé ó ń bá Sátánì, ó ń bá nǹkan yẹn tó lè bá tiẹ̀ jẹ́, ó ń bá ṣe àjọsọ̀rọ̀ pọ̀. Now, Jésù ní Sátánì, nítorí kan tí ẹ̀ dán mi wò yìí, ó ti tó gẹ́ o. Ẹ bẹ́ sílẹ̀ níbì kan, sòkúta kádàkàrà, tẹríba fún mi, padà lẹ́yìn Sátánì. Ìgbà tó kàn sọ pé sòkúta kádàkàrà, níta àti kọ́ ní wí, ó tún sọ míì àti kọ́ ń bọ̀ di ẹlẹ́kẹta ló ní ah ah, kí là ń kọ́? Padà lẹ́yìn Sátánì. Ó jágbe mọ́ Sátánì padà, wọn ló filẹ̀ fún sáà kan. Àwọn áńgẹ́lì wàá wá, àwọn áńgẹ́lì yẹn wọ́n wà pẹ̀lú ẹ̀, kò rí wọn. Wọ́n fẹ́ wo agbára ẹ̀, ipá ẹ̀, àti ọmọ Ọlọ́run tó ń pè àti olùgbàlà tó fẹ́ jẹ́. Wọ́n fẹ́ wo ohun tó lè dá lára. Ọlọ́run fún ọgbà alágbára tàbí ìmòye tá a fi lè bọ́ lọ́wọ́ àwọn nǹkan kan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan a máa ń gbé wá bá wòlíì tó jẹ́ pé ọwọ́ ara wa gan la fi yanjú ẹ̀. Ìṣòro tágbára èèyàn ọba kára máa ń gbé wá bá wòlíì. Tẹ́lẹ̀ mi bá lálàá, a ní wòlíì, mo ti lálàá, wọ́n fẹ́ pa mí lójú oorun. Wòlíì gan dẹ̀ ń lálàá, wọ́n fẹ́ pa lójú oorun. Experience tí gbogbo àwọn èèyàn nínú ayé wòlíì náà ní. Now, ńgbà tí ẹ bá wá ní òkè, a fẹ́ gba àwẹ̀, àwẹ̀ dà fún àwọn tán bá lè gbà. Ẹ ti rí bí mo sọ, fún àwọn tí wọ́n bá lè gbà.
Kì í ṣe òun ló ń dáhùn àdúrà.
Àwa gbà á, ààrẹ solution.
Ẹ gbàwẹ̀.
Ah, gbà kínni? Ẹ gbọ́ yí orí òkè àwọn tá à ń yí lè wòlíì kiri nígbà náà tí à ń jẹ ta fẹ́ jẹ́yàn, á gbàwẹ̀. Ṣùgbọ́n nígbà tó lọ́wọ́ á fẹ́ gbà mí, mo gbàwẹ̀ orí igi rí. Ẹ ti rí yẹn rí, ẹ lọ dúró lórí igi inú aginjù, ibẹ̀ lẹ́ wà throughout, ẹ dẹ̀ gbàwẹ̀. Mo ti gbàwẹ̀ kí mọ́ rìnà rí ìtarí tí ń wà nulẹ̀, ń da gbogbo kan ti bolẹ̀. Mo ti gbàwẹ̀ ká mọ́ sọ̀rọ̀ síra wẹ̀ mi àti ìyàwó mi rí. Àwẹ̀ sẹ́mọ̀ ogun ni wọ́n ń fa gbẹ o. Gbogbo àwẹ̀ tẹ mọ́ ń rí tí mọ́ ń jájòjì oríṣiríṣi yẹn, àwẹ̀ funfun, àwẹ̀ pupa, ẹ̀wọ̀ ní funfun, ẹ̀wọ̀ pupa, ogun ni. Tógun bá pọ̀, wọ́n tì sí àwọn ibìkan tẹ́ẹ̀ní ní excuse ẹ̀ ṣe. Ńgbọ́ lọ́wọ́ á fẹ́ gbè mí, wòlíì yẹn ní wòlíì ní mí, mo ní sọ̀rọ̀ wòlíì náà bẹ́ẹ̀ sọ. Èmi tí mo jẹ gbèsè tí ń lé kiri, tí mo ti sun sẹ́ẹ̀lì tó ti sú mi, mi ìdẹ̀dì kóòtù rẹ̀. Ah, ah. Mo nígbàgbé ọ̀rọ̀ wòlíì jàre, èwo là ń sọ? Meanwhile, mo ti kúrò ní Deeper Life, mo yọ lọ sẹ̀lẹ̀ ni o. Ah, nígbà tí mo fẹ́, àwọn kan rí tí wọ́n ṣe, mi ò rí tèmi ṣe. Àṣé ogun èdìdì náà fi di ogun ayé tèmi. Àwọn èdìdì ìjìnlẹ̀ tí ò rọrùn láti tú, àwẹ̀ lè tú. N tó lè tú ojú àánú lọ. Wòlíì yẹn wá ní ọyá Lọ rẹran. Èmi débi mo ti fẹ́ rẹran yẹn, mo rí nǹkan tó tóbi tó ti bímọ, mo fẹ́ rà. Mo bá pe wòlíì yẹn, ó dẹ̀ dá mi lóhùn. Àwọn onírọ́ o, ó ní mọ̀ràn tó ti bímọ o, eléyìí tí ò bímọ rí tá máa ń fi tọrẹ ń jọ ìgbéyàwó, ó ní lọ rà. Ó lókun ọrùn ẹ̀ ní a fẹ́ lò. Ó ní kí n mú lọ lù wá, kí n lọ tọrẹ. Now, ìtọrẹ àánú lọ́wọ́ ayọ̀ mi. Gbogbo bí ogun bá wà, níjọ́ táànú bá dé, ogun ọ̀parẹ́ ni. Tẹ́ ẹ bá wá mú ẹni inú ẹnìkan dùn, Jésù lébi ń pa mí, ẹ fún mi lóúnjẹ, ebi ọ̀pá Jésù rè. Òrùngbẹ́ ń gbẹ mí, ẹ fún mi lómi. Mo wà ní òwò, ẹ̀ daṣọ bò mí. Wọ́n wá nígbà wo la rí ọtí bí ń pọ́ tó gbẹ́ngbẹ́ tó wà ní òwò? Ó ní níwọ̀n ìgbà tẹ́ ẹ ti ṣe fún kan nínú àwọn èèyàn mi, èmi lẹ̀ ṣe fún. Now, ẹ ti rí báyìí, kò fẹ́ kí bí ó pààyàn. Ẹ tún wá wò ó, àwọn kan lọ gba án lọ ọ̀dọ̀ ẹ̀, wọn ò róúnjẹ jẹ. Ó ní tóun bá dá wọn lẹ̀ báyìí, wọ́n ti lò bí ijọ́ 3, tóun bá dá wọn lẹ̀ tó máa ná wọn lọ, nǹkan ó ṣe wọ́n. Kò dá àwọn Jésù yàtọ̀, kò dàbí wòlíì sìn. Wọ́n fi inú àwọn ẹjọ́ 7, tí wọ́n bá fi inú àwọn ẹjọ́ 7, wọ́n tún máa wá fi ogun, wọ́n tún máa wọ̀n mógun wọn. Àwọn ẹjọ́ 7 náà fìyàn sí. Wọn ò fẹ́ rò pé sọ ọlọ́gbẹ́ ẹnu. The first question ni pé sọ ọlọ́gbẹ́ ẹnu. Tó bá lọ́gbẹ́ ẹnu, ọ̀gbọ́dọ̀ gbàwẹ̀. Tó bá gbàwẹ̀, ó kọ́ ọlọ́run àpáàdì tó rọ parẹ́ ni. Ìkejì, ààwẹ̀ ti bá àwẹ̀ lẹ̀ Nàìjíríà, ààwẹ̀ tí Pásọ Kúmúyì ó gbà, Tádébóyè ó gbà, ikọ́ lèmi ó gbà o. Wine tí mo ń mú ara èèyàn dán, tán tàn 5 million, 10 million, wọ́n á wá fún wọn o. Tán bá mọ ẹyọ kan lálẹ́, bí ò ní pa wọ́n ti lè mọ́ tí lè sùn jọ́ kejì, wọn ò ní rántí oúnjẹ n táwọn. So now, àwọn kan wá fẹ́ fara wé wọn. Kò jẹun sùn lánàá, gàrí ló mú sùn ìjẹta, kò jẹun. Àwọn á ní kó lọ gba àwẹ̀. Lẹ fi ń rí àwọn èèyàn tó yẹ pé àwọn ọlọ́gbẹ́ ẹnu pọ̀ gan. Tẹ́ bá wo ìjọ aláwẹ̀dé, àwọn ọlọ́gbẹ́ ẹnu pọ̀. Kọ́lọ́hún ó fi ọ̀run kẹ́ bàbá ẹyẹ bí ọ̀kìn. Bàbá yẹn, mo wà nú àwọn tó jíṣẹ́ fún last. Ó sọ fún mi lọ́nà lọ́dún náà, ó ní wòlíì ni ẹ, ó ní ṣùgbọ́n ojú ń pọ́n ẹ báyìí, ọmọ alókìkí, but orí tí àgbà ń tara náà tẹ́ wọn sí, wọ́n ti funfun tán yányányán, ti gbẹ, but wọ́n ń sọ̀rọ̀. Kí ló fà á? Àwẹ̀ ni, because kò yá àwọn èèyàn n tán pè láàwẹ̀ àti n táwẹ̀ jẹ́. Ọkàn èèyàn ni o. Èmi ò gbà àwẹ̀, kò ní gbàdúrà 2, kò ní gbàdúrà 30 minutes ní gbogbo àwẹ̀, yóò mọ sáré kiri ni. Àwẹ̀ rú bẹ́ẹ̀ ń ṣiṣẹ́.
Ṣé bí àdúrà bá ṣe gùn tó ó matter ni?
Irọ́. Ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run ló matter. Àdéhùn tẹ̀yìn Ọlọ́run jọ ń lọ matter. Èmi ò dúró gbà àdúrà wákàtí kan rí, but mo dẹ̀ rí nǹkan tí àwọn tán ti ń gbàdúrà 100 ọjọ́. Àánú ni. Ṣe rí, táànú bá gbé èèyàn débì kan, tó bá gbé débì kan, inú yín ọmọ dùn ní ẹ̀ ní fagídí ṣe nǹkan mọ́. Fún àpẹẹrẹ báyìí, inú ọdún yìí, mo ti gbàgbé pé mi ò jẹun títí di aago 12 torí pé mo busy. Tí mo bá fẹ́ sọ, mo lè ní mo gba àwẹ̀, àwẹ̀ ní sọ pé mi ò jẹun ní aago 12 ni, but kò wá túmọ̀ sí pé ngbà míì mo lè má jẹun ní aago 4. Èmi mọ̀ pé mi ò gbà àwẹ̀, mo mọ̀ pé ó wáyé bẹ́ẹ̀ ni. Now, àánú kò sí ntágbára àánú ọ̀ka, ntágbára àwẹ̀ ọ̀ka, àwẹ̀ ọ̀pọ̀. Ẹni tó lọ́gbẹ́, ẹni tó ní lọ́mọ gba àwẹ̀ yóò kú. Ẹlòmíì, àgọ́ ara rẹ̀ ó nira fún un láti gba àwẹ̀, ó ti ń kú lọ, wọn á tún yá àwẹ̀ fún kíkú rẹ̀ ò rí bí yá kíákíá. Now, but àánú kò rí bí àwẹ̀. Àánú ni ntí Jésù gbé wáyé. Ebi ń pa àwọn yẹn, ó ní ẹ jọ̀ọ́, ṣé ẹni ta ló ní ẹja díẹ̀ àti àkàrà díẹ̀? Àwọn ní èrò pọ̀. Tí ẹ bá mọ̀ pé àkàrà àtẹjọ méke tán méke tán fi fún méke tó yẹ kán jẹ ní Jésù lọ́gbàdúrà sí wọn lọ wá di púpọ̀, wọ́n wá jẹ àjẹyó àtàjẹsẹ́kù. So iṣẹ́ táànú ń ṣe nìyẹn. But nígbà míì, agbára àánú àwọn èèyàn mọ̀. Tẹ́ ń bá yan àdúrà ní church ọ̀dọ̀ mi pé ẹ gbàdúrà lórí gbogbo ogun àjẹ́ àtúnṣe àti mèrè, àwọn èèyàn òkè tó wọ́n rangun. Ẹ̀yin ẹ gbàdúrà pé kọ́lọ́ yan ràánú gbà, ẹ rí ohun ọ̀lọ́lẹ̀ ni.
Ìdákẹ́jẹ́ ni. Mi ìwọ̀ ẹ̀bẹ̀ yẹn ló yẹ kí èèyàn ti.
Ibẹ̀ gan lágbára wà. Táànú bá sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ìgbẹ́ bẹ̀rẹ̀ péjì yìí, ẹ̀rọ à ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ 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 wẹ́rẹ́wẹ́rẹ́. Bọ̀yá àánú gbé péjì jáde, péjì ó wá di ìlú mọ̀ọ́ká. Àánú ni, kì í ṣe gbogbo ẹni tó ń ṣe ló ń rí bẹ́ẹ̀.
Èmi ṣe tèmi, èmi ò rí ṣe. Èmi ṣe péjì tèmi, mi ò rí ṣe. But fáàtì ibẹ̀ rí bí n ṣe rí ṣe, tí n bá dórí péjì ó ń péjì, Ọlọ́run gbàdúrà mi, ilẹ̀kùn dẹ̀ ń ṣí. So àánú ni agbára táànú sọ, òun lògo ẹni tó ń ṣàánú. Gbogbo ẹni tí bá dẹ̀ ń ṣàánú, wọn ì kú sípò ìkà. Gbogbo olóore pátá, wọn ì kú sípò ìkà. Ẹnu pé ìdààmú díẹ̀díẹ̀ máa ń wà fọlóore, ìjákulẹ̀ díẹ̀díẹ̀, ìnira díẹ̀díẹ̀ máa ń wà fọlóore, but ìyẹn kọ́ ni kò gbọ́dọ̀ stop olóore. Torí ẹ̀ ni mo ṣe yan àánú láàyè èmi fúnra mi. Torí ẹ̀ mo ṣe ń ṣàánú, torí mo mọ̀ pé àánú nìdáhùn àdúrà. Kò sí nǹkan méjì ju àánú ń ṣe lọ.
Ní January lẹ ṣètọrẹ àánú fún àwọn ẹnìkan tó sick tá a gbé wá bí tó ní kidney àti liver nìkan. Nínú ẹ̀ lẹ ti fún ìyàwó Bàbá Sùwé nìkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ ẹ sọ pé oṣooṣù lẹ fẹ́
Ẹ a tún máa bẹ̀rẹ̀ báyìí.
Now, ṣé lórí àánú ṣíṣe yìí, òun náà ni oúnjẹ yẹn bá dé?
Ṣé rí bá ṣe máa ń ṣe rèé? Tí n bá jíṣẹ́ ntọ́ lọ ń fẹ́ mi ni pé àwọn tí ayé ti gbàgbé, àwọn táyé gbàgbé làwọn tán lọ ń tọrọ agbe. Ẹ ṣàkíyèsí wọn, ìdá kan tán lọ ń fún wọn, oúnjẹ àjẹkù wọn á há jọ fún wọn, wọn á lọ gbé fún wọn. Oúnjẹ tí ìsìn ti fọ́kàn tèmi bá fẹ́ dáná oúnjẹ fún wọn, aláṣẹ ni ó ṣe ní tí mo lè jẹ, ní tí mo lè jẹ tẹ́ni tó fowó ràn yẹn
Ṣẹ́yìn gan ẹ máa ń jẹ ń bẹ̀?
Tán bá ṣe tí n bá tó bá jẹ́ pé táìmù tó fẹ́ gbé lọ, tó bá bọ́ àpò, torí gbà mí èmi ò bá wọn lọ. Bọ̀tà aláṣẹ mi mò ń dé pẹ̀lú ẹ̀, ọyọ ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ báyìí, mo lè jẹ́ ń bẹ́. Àwọn tí wọ́n ń ṣe gan náà ń jẹ́ ń bẹ́. Mo sọ fún ìgbà kan pọ́n kan wá sòfò ẹni tó ń sóúnjẹ pé ó ti nílé bí méjì. Ẹ mo ní kí wàá lọ́kàn pẹ̀lú yẹn, àbí ẹ fẹ́ ṣàánú? Ok, mo fẹ́ ṣàánú fún yàn, sọ yẹn máa tọ pinpin pé ẹ ti bù ní oúnjẹ mi, because àwọn náà ara ń tọ́ ẹ ká ṣàánú fún ni. Ṣé wàá rà wọn yẹn, Ọlọ́run fẹ́ràn wọn gan lẹ́sẹ̀ rí pé ikú ìdédé pa wọ́n, bójú ń ṣe ń pa wọ́n tó. Ẹni tó ń gbénu èsì, tó ń gbénu ọlá, tó ń lo mọ́tò ńlá, tó ń lo nǹkan oríṣiríṣi, tó lókìkí, ẹ kàn gbọ́ pé kú mú un lọ. Àwọn tó ń tọrọ yẹn, ikú ìmú wọn lọ bọ̀rọ̀, àìsàn tí ń polówó ìpa wọn, kì í pa wọ́n. Now, Jésù ó ní èmi lọ kọ opó, èmi ní bá bọ́ ọmọ aláìní, èmi ò sínú aláìní tí ń pè bàbá ẹ o. Ẹ̀yin tẹ̀ ń róúnjẹ jẹ sínú aláìní tí ń pè bàbá o, tó dẹ̀ ní bàbá yín o. Kí ló tó wá ya tó fi ya àwa tá a lè róúnjẹ jẹ, tó yà wá sẹ́gbẹ̀ẹ́ kan, tó fi wá sọ wípé àwọn tí wọ́n ń tọrọ agbe, àwọn aláìní, òun ló ń ṣe bàbá wọn, àtòpó tí ò ní ọkọ? Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Now, iṣẹ́ tó wá ṣe yẹn, èmi ò wá lọ mọ jíṣẹ́ yẹn fáwọn tí ń ṣe bàbá fún, kọ́ba lè mọ ṣe bàbá fẹ́mi náà, because ó ti dojú kọ àwọn pé ẹ̀yin tẹ́ ẹ̀ rí nǹkan kan jẹ yìí, tẹ́ pé ẹ̀ ń tọrọ ní n tó bá wà àwọn èèyàn wọn, ẹlòmíì ó ti sọ̀rọ̀ burúkú sówó kó tó fún ọ, ẹlòmíì oúnjẹ tó gbé lọ yọ sọ fún ọ ní oúnjẹ ìkókú lọ kárùn lọ àlọ́ gbé fún ọ, ẹlòmíì oúnjẹ tó tí ò lè jẹ, tọ́mi ò lè jẹ ní ọ̀lọ́ gbé fún ọ. Àwa wá modernize tàwa pé now the best thing láàmú fún wọn. Tá a bá wá gbé débẹ̀, wọn kàn ní ah, ṣẹlẹ̀ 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 kì í nu tó máa rí njọ́ kejì wọn mọ̀ ẹ́ mọ́ tẹ́ ẹ̀ bá tún gbé nǹkan lọ bẹ́ẹ̀ o. So àwa ń ṣe bá a ṣe wá ń ṣe tó lọ ń Fèmí ni bí mo ṣe wá ń ṣe, mo wá rí i pé ní ẹ fi rí tí mo fi ń nawọ́ sí àwọn tí wọ́n ń róúnjẹ jẹ, tí wọ́n ń róúnjẹ mu, bóyá ẹni tó nídìí mọ́tò, ẹni tó nídìí ilé, ẹni tó nídìí ilẹ̀, lẹ fi rí àwọn ọmọ tí wọn ò rówó school san. Ibi àánú yẹn, ibi ó sodo sí, ibi agbára àánú wà gangan mo ti ń ṣe yẹn. Á wá ràn mí lọ láti lè tún mọ́ fún àwọn míì tán ti róúnjẹ jẹ, tó yẹ pé nǹkan díẹ̀ ló kù fún wọn. So àánú agbára ni o. Chọ́ọ̀chì tí ì bá ṣàánú, wàhálà ni. À ń ṣe program lórí rédíò kan, gbogbo ìgbà tó bá ti wá ń wá, wọ́n wà máa tọrọ owó ni. Mo wá sọ fún ìyàwó mi ní ah, mo ní kíní ti sú mi, because kò ní jẹ́ ẹ̀rọ ọmọ ọjọ́ gidi, àwọn ọmọ ìjọ tó fẹ́ tọrọ owó ni. And then ìgbà kan wà tí wọ́n dé, ọkàn rọ dé, mo ní ah, inú mi ti dùn, mo ní àti rọ ọmọ ìjọ o. Àṣé ẹnìkan ló sọ fún wọn pé, sọ̀rọ̀sọ̀rọ̀ kan ló sọ fún wọn pé ó mọ̀ ń fún èèyàn mọ́tò, ó mọ̀ ń fún sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́tò, ẹ̀rọ lọ ọbẹ̀, tẹ́ bá ti rọ́ lọ ọbẹ̀, ẹ ṣáṣe bí ọmọ ìjọ náà bá ń wá. Bí mi ṣe rí àwọn bá ní ìyàwó mi, mo ní àkọ́ bàkáǹtì o, ó ní tiẹ̀ lọ́tọ̀, mo ní tèmi lọ́tọ̀.
Mo ní nǹkan bákàntì mi oníṣẹ́ òsì. Ah, mo ní pè 50,000 fún àwọn fífún yìí. Mo bá ní lọ gbówó jáde, mo bá pín gbogbo owó fún wọn. Sẹ́ni wọ́n wá lọ́sẹ̀ kìíní, wọ́n wá ń kejì, wọ́n wá ń kẹta, wọ́n wá ń pọ̀ sí i, wọ́n ń pera wọn, wọ́n ń pọ̀ sí i. Nígbà mo pín fún ọ tán, wọ́n fẹ́ tó fi 50. Sẹ́ni nígbà mo pín fún ọ tán báyìí, wọ́n kàn tó ń rọ́pò ni. Ìyẹn wá ní à mo ti bá mi yọ o, ó dà mo ti ń lọ́mọ ìjọ o, èmi ò pọ̀ lọ́wọ́ ni wọ́n tó náà wá. Kí n mọ́ gbàgbé mọ́tò. Mo ní mọ́tò o, mo ní àwọn tí ìyà ń jẹra fún nìkan, kì í ṣe báà náà ṣe fún yàn mọ́tò. Mo sọ bẹ́ẹ̀, àyàn rọ padà. Oríṣiríṣi experience yẹn la máa ń ní, but tí tó wà ń bẹ̀ ni pé àánú ṣíṣe, ayọ̀ gbogbo èèyàn lọ́yọ́ jẹ́, ìdùnnú gbogbo èèyàn lọ́yọ́ jẹ́, ìgbéga gbogbo èèyàn lọ́yọ́ jẹ́, àṣeyọrí gbogbo èèyàn lọ́yọ́ káànú jẹ́. Ṣùgbọ́n àwọn kan ń ṣàánú. Gbogbo ẹni tẹ́ bá tí bá ti ṣàánú, tí ń ràánú gbà, ọlọ́wọ́ kan nù ni.
Gbogbo ẹni tí ó bá ti kí ń ṣàánú tó ń ràánú gbà,
tí dẹ̀ ràánú gbà, ọlọ́wọ́ kan nù ni. Ẹnikẹ́ni tẹ́ bá ti rí láyé tójú ń pa àwọn èèyàn lábẹ́, táwọn èèyàn ń jìyà bí ẹrú, tára ní àwọn èèyàn tó dẹ̀ tí wọ́n tó dẹ̀ pé tíjú ara bá nìwọ́ báyìí, gbogbo ayé ló dìde fún ọ, ọlọ́wọ́ kan nù ni. Because oore lóore wọ́tọ̀ lòwe Yorùbá sọ, àánú làánú wọ́tọ̀. Jésù wá ṣe aláàánú ni, kò wáyé fún kankan ju pé kó wá ṣe aláàánú lọ. Ọ̀tẹ̀jẹ̀ sílẹ̀ sẹ́mi yẹ fún sáwà tó tẹ̀jẹ̀ sílẹ̀ sàyẹ fún wáì tó jẹ́ pé sọmọ ìyálé mi Jésù níbo ni ó ti mọ̀ mí tó fi rò pé òun fẹ́ tẹ̀jẹ̀ sílẹ̀ nítorí wa kó bá a rọ̀ á lọ́rùn? Àánú ni. Ẹ rí i pé ńgbà tán jábọ́ lórí igi àgbélébùú, aláàánú ló lọ gbé, torí aláàánú kan ìkú sípò kà, àwọn ọ̀dájú náà máa ń kú sípò kà. Aláàánú ń kú sípò kà. Now, kí ṣé gbé ẹ̀ la lè ṣe láàánú? Àwọn tí Ọlọ́run bá wá ràn á lọ láti ṣe, ká ṣe fún, ká mọ̀ rò, ká mọ̀ sọ pé màá ṣe ọ́ láàánú lọ́la o, láì ní ṣe láàánú tí ó wàá di ẹrú èèyàn. So àánú dáa. Ṣé wàá róúnjẹ tá à ń sìn yẹn, gbogbo ẹ̀ ló lè máa ṣe fúnra ẹ o. Mo láwọn kan tó yẹ pé dọ̀là náà máa ń pè mí, Ọlọ́run ti gbé wọn dìde, wọ́n ti jẹ́ èèyàn.
Wọ́n sì ń ṣe fúnra wọn.
Ah, wọ́n á ń ṣe àmì àṣẹ fúnra wọn pé daddy, èmi náà ti ṣe, màá ní mo bá ẹ yọ. Á ní mo ti jọ ẹ̀yin, màá ní mo bá ẹ yọ. Ilẹ̀kùn dẹ̀ sí fún wọn. Àwọn kan dẹ̀ sọ pé bàbá, ẹ̀yin lẹ mo fẹ́ kẹ́ bá mi ṣe. Ìmí oṣooṣù ni máa ń sọ ọ́, torí àánú yẹn ti gbé débì kan, ó ti gbé dáàyè kan. Oṣooṣù ni. Ṣé wàá rà àánú yẹn? Ó dà báyìí ni. Ẹ da nǹkan sójú omi ní Bíbélì wí, ẹ fúrúgbìn sínú omi. Ó lè ṣe Mọ̀dẹ́kẹ́ mọ̀dàlẹ́ nbí nìbàdàn, ó lè ṣe Mọ̀dẹ́kẹ́ ni ó ti lọ wò, ó lè ṣe Amẹ́ríkà ni ó ti lọ wò. Kómi ó tó wá gbé dé Amẹ́ríkà, ojú wa mọ̀ ń kà wọ́n yàn. Kò yé wọn pé ibi a bá fún irúgbìn àánú sí, kì í ṣe bẹ̀ láti ra àánú mọ́ o, láti máa ń sáré ra àánú o. Yóò gbé lọ ibì kan tó jìnnà, àwa lọ wù mbẹ̀. Tó bá wá wù, àwa dànù. Àwọn èèyàn wá ń gbà míì, wọ́n máa ń kánjú pé à ṣé mo ṣàánú, ó yẹ kí n ti ra àánú gbà náà. Èmi àní daddy, ṣé ẹ lè fún mi láwẹ̀ ni? Àmọ́ ní mo máa ń pa àwẹ̀, àwọn tó máa ń pa ẹ̀ ń ṣe o. Ẹ mọ tí wọ́n ń dùn mí, àwọn church tá a máa ń lọ ńgbà tí ojú ń pọ́n tá a máa ń káàkiri yẹn, àwọn pásọ̀ yẹn lọ jẹun tó dáa, wọ́n dẹ̀ nu ẹnu wọn lọ. Tán bá nínú tán, wọ́n wà bẹ̀rẹ̀ àdúrà. Àwa náà wà máa gbà. Àwọn ò ní mọ̀ pọ́n ti lọ jẹun pé wọn ò gbà àwẹ̀. Tán bá kú òun bẹ́ẹ̀, àní mọ̀ pọ́n lọ mú mi. Now, ìwọ pásọ̀ gangan ò gbà àwẹ̀, ọkàn àwọn èèyàn sáwẹ̀. Àwẹ̀ 40, àwọn èèyàn gbà 40 days. Ibẹ̀ ẹ̀rí kan tán ló kún gbà kan lẹ̀ yíbò tó lọ gbà 40 days. Kò yé wọn pé áńgẹ́lì wà pẹ̀lú Jésù n tán fún oúnjẹ àmọ́ láàrin 40 days.
Ó dà, pípè tí èmi mo pè yín wá lélẹ̀ pé kẹ́ ẹ wá. Pípè tí mo dẹ̀ pè yín wá kì í ṣe pé ká lè sọ̀rọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n tó rú mi lójú nípa oúnjẹ sísè yẹn, òun ní pé kẹ́ ẹ wá tàn mọ́lẹ̀ sí i. Then mo ti máa ń gbọ́, mo dẹ̀ ti rí àwọn èèyàn tó ń sọ fún mi dáadáa wípé láàrin ìṣẹ́jú kan, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ kẹ́ ẹ máa bá wọn káwọn sọ̀rọ̀ bó ṣe ń dùn wọ́n.
sọ̀rọ̀, Ẹ ó wù èmi náà, ayé òsì ni ó wù mí.
Ẹ kì í fàyè lẹ̀.
Ó mọ ń àfẹ́tì ni. Tí n bá fààyè lẹ̀, tí mo bá sọ̀rọ̀ 30 minutes, tí mo rí miss call, ẹ̀rọ ọkọ̀ bà mí torí mo ti jẹ́ láyé ẹ̀bẹ̀ àdúrà jọ́ 7 ni o. Èmi ì ṣe ìtọrẹ àánú lásán o. Ara tèmi tí tèmi fi yàtọ̀ nù o. Nígbà mo kọ́ bẹ̀rẹ̀, gbogbo page mo ṣe tí mo ṣe nu, nígbà mo kọ́ bẹ̀rẹ̀, jọ́ 3 mo ń gbàdúrà. Ǹgbọ́yọ́ ló sọ pé jọ́ 7. Now, èèyàn 50 fẹ́ pè mí, Mo dẹ̀ jẹ́ wọ́n ládùúgbò àjọ 7. Mo fẹ́ pray ọjọ́ 7 fún wọn because ẹbọ àánú wọn, àdúrà láì gbé lọ orí ìtẹ́ o. Ìgbà ìwé kan sáyẹ́ kan ní ẹ mo ti ṣe fún yín, ẹ ní fínú àdúrà irọ́ o, ọjọ́ 7 bọ̀rọ̀ ràn. Now ọ̀pọ̀ èèyàn wá pè mí, mo wá dédé báyìí sọ̀rọ̀ 30 minutes, mo wá wo handset mi, mo rí red red red, ẹ̀rọ ọkọ̀ bà mí ní ọkàn mi pé ah, bó o ní ṣe pé ilé ìpadà lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ní ti ń ṣẹlẹ̀ nìyẹn. Ó wù mí kí n báwọn èèyàn sọ̀rọ̀, kájọ sọ̀rọ̀ 1 hour 30 minutes, kò sáyè ni.
Ẹ bá mi pé phone number yín as usual.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ní 07084742061, 07084742061.
Fún láti wá gbọ́ kọ́ ń pè yín fún Fún ṣíṣọ́nà.
Fún sísọ́nà. Sísọ́nà ni pé láti wojú Ọlọ́run lórí ogun tó ń jà wá, láti wojú Ọlọ́run lórí ogun tó ń jọ ọmọ, láti wojú Ọlọ́run lórí ogun tó ń jọkọ, tó ń jà ìdílé lápapọ̀, lórí ogun tí ń jaṣẹ́ wa. Because nígbà tá a bá ń sọ nípa ogun, ogun yí èèyàn kiri ni. And then recently mo sì lálàá, wọ́n dè mí lọ́nà. Ẹnìkan ni mo rí lójú àlá, ó wá dè mí lọ́nà. Bóyá ń bínú sí mi ni, bóyá èmi mo ń bínú sí mi, ọkàn tí ẹ mọ̀, bọ̀tẹ́ ẹnìkan sáà ń bínú sí ẹnìkan náà àbí yìí. Ó wá dè mí, mo wá lọ méke ni ọ́. Mo ní ìgbà ojú ń pọ́n mi láti rírú eléyìí. Mo ní bọ̀ kí n ṣe bí àsìkò tí mo wà yìí. Ìgbà tó wá dè mí lọ́nà yẹn, ó wá dàbẹ́ ẹni pé ń gbèsè mẹ́ta wà lójú ọ̀nà. Ibi ọ̀nà àkọ́kọ́ tó ti dènà mí yẹn, mo bó ń gbèsè kan mẹ́. Mo ní kí ló fẹ́? Ó ní mo jẹun, mo lè lò. Mo kọ́ bọ ní owó, mo fún un. So wọ́n ṣínà fún mi. Mo débi kejì, kí ló fẹ́? Ó ní mo jẹun, mo fún un. Mo débi kẹta, mo ní kí ló fẹ́? Mo fún un. Nígbà mo á fún un tán, mo á lọ bẹ́ẹ̀ tó dènà dèmí wájú lójú àlá. Mo wá ń bi pé eré ọmọ èké ló ń ṣe, ọba mọ́ ti dènà mi torí ò lè dọ́nà mi dè mọ́. Ẹ jẹ́ kí gbogbo àwa tí a mọ̀ pé Ọlọ́run ń bẹ, ẹ jẹ́ ká nígboyà. Ṣé wàhálà ta ní ni pé téèyàn bá ti nígboyà kò lè jánà. Wàhálà táwọn èèyàn ní ni pé ogun tí ń bá wọn jà gan, wọn ò nígboyà láti fèsì ẹ̀. Ẹ lè mọ gbàdúrà lọ. Ìgbà kan wà tí mò ń gbàdúrà, tí mò ń gbàdúrà nígbà tí ojú ń pọ́n mi, wọ́n ní wọ́n á ṣègbélé ijọ́ 7. Mo ṣe jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta. Wọ́n ní mo jẹ nǹkan aláta. Mo ṣe ń bò di ọjọ́ keje tílẹ̀ mọ́tọ́ yẹ kí inú mi ó dùn, mo kàn ní ìbádùn lójú oorun nígbà ojú ń pọ́n mi. Ah, mo bá kọ́ lé lọ́yà mi ní mo dáràn, kí ni mo tún ṣe yìí o? Nínú ṣọ́ọ̀ṣì mo ti ń ṣègbélé ni o. Níta fi mọ̀ pé èso ọmọ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, ọkàn èso ọkàn yín lọ́lọ́mọ, ọkàn wa ní bá ṣiṣẹ́. Now mo wá sẹ́ni mo ṣe yẹn báyìí, ọjọ́ yẹn bí mo ṣe ń jáde lẹ́nìkan pè pé òun fẹ́ fún mi 400,000 kí wọ́n á lórí ra òkìrì kàntógò. Mo dẹ̀ wọ mọ́tò, ṣe mọ̀ pé orun yẹn bá gbé mi, mo bọ́ọ̀lẹ̀ ń bọ́dà báyìí, mo wọnú bí a máa ń gbà tá a gbà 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 tá a ti jáde báyìí, wọ́n gbowó lápò mi. Mo bá pè ìyàwó mi, mo náà ti dé o. Kí ló fà á? Ìbálòpọ̀ yẹn mo ti sọ di bàbàrà. Mo ti sọ di bàbàrà torí gbogbo ń jà mí. Sísọ di bàbàrà tí mo sọ di bàbàrà, mi ò ní bọ́m̀bẹ́ o. Ẹ̀kan náà tí mo dédé ronú pé no, ó tó gẹ, kí ló fẹ́ fa gbélé náà? Mo wá lálàá, mi wàá jàgbọ́n. Nígbà míì àlá tá a lá, ó lè mọ ṣe ti ń ṣẹlẹ̀ báyìí, ó lè ṣe tí ó ṣẹlẹ̀ lọ́la, ó lè ṣe tó ti ṣẹlẹ̀ kọjá. But nígbà míì tá a bá láyà láti bọ́ ìdá kan àwọn tí wọ́n ń gbàdúrà tó dàbẹ́ ni pé àwọn ò pàdé àwọn ọ̀gbà wọn ò láyà, wọn ò lókúnú ẹ̀mí láti pè mí gan fẹ́ bọ́. Èso ọ̀fẹ́ ká jáde, kọ̀fẹ́ ká lọ, kọ̀fẹ́ ká débi kankan. Now gbogbo bí mo ṣe lálàyé bí mi ṣe jí omi mo lọ mu o, torí mi ò ránṣẹ́ ṣe bóun ló dènà mi, mo dẹ̀ rọ́nà lọ. Tó bá dẹ̀ dènà mi gan tí ń rọ́nà lọ, tí n bá ti jájú ayé, mo ti rọ́nà lọ. But n tẹ́sí fẹ́ ṣe ni pé ó fẹ́ banú mi jẹ́ ní time yẹn. But mo ti understand gbogbo logic tó máa ń lò. Ìdá kan àwọn èèyàn wa tó ń sáré kiri lénìí, wọn ò mọ logic èṣù, wọn ò mọ bá a ṣe lè takú ẹ̀. Èṣù ọmọ Sunday báyìí, ọ̀ọ́dẹ̀ mọ̀ rẹ́rìn, ọmọ ẹ máa ń dùn gan o. Tó bá gbé sáré lójú àlà tàbí fowó kàn fẹ́ nìkan gbé sáré, tó bá rí pé ẹ̀ẹ̀kan tí ẹ̀ka ẹ̀kọ́ bí ara sí, á máa ń dùn ún, because n tó fẹ́ ṣe tó bá ti bàyàn nú jẹ́ lọ́jọ́ kan complete oṣù yẹn, èèyàn lè mọ gẹ̀ẹ́tì ara ẹ̀ mọ́. Iṣẹ́ tí ṣèṣù máa ń ṣe ni pé kó bàyàn nú jẹ́, kó mọ̀ mí níyàn dùn. So ohun tó mọ̀ tí mo ìmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbẹ́tò ni pé ṣe rí àánú, ẹ mọ́ sàkó mẹ́ o. Ìnira tó wà nú àánú, Onímọ̀ mẹ́rẹ̀ àná wá ẹ̀ẹ́dẹ̀ pàpà débi ẹ̀ lọ. Ojú òní tí yóò gbogbo aládèbí à ń lọ, ọkàn wọ́n balẹ̀ o. Gbogbo agbára tó dúró lójú ọ̀nà wa, Ọlọ́run ká kú. Agbára tí ń fi á pamọ́, Ọlọ́run ọba wí. Ìjì yóò tàn láyé wa. Ẹ pè mí ká gbàdúrà ká sọ́nà. Ẹ ọ̀nà tá a sọ fáwọn kan òun ló jẹ́ adébíadé. Táwọn èèyàn bá ní kò sẹ́ni tó lè sọ ní ibikíbi pé à daddy gbalẹ̀ lọ́wọ́ tàbí wọ́n fún mi lẹ̀. Tẹ́ bá fẹ́ fún mi wáyé, ah, daddy, mo fẹ́ ṣe nǹkan fún mi, màá ní tádùá yín bá gbà ń tẹ́ ẹ bá fún mi ní fi ṣe. Kò rọrùn kẹ́kan kẹ́ tó rí oúnjẹ èèyàn 30 jọ, tẹ́ ní ẹ bá rí oúnjẹ 30, 50, 100 kìíní kan tẹ́ ẹ rí jọ, tẹ́ ní ilé fi lọ ra ilẹ̀ 5 million. Èèyàn sáré pọ̀ kó tó rówó pé. But tádùá ẹnìkan bá gbà, ó lè san oore èèyàn 1,000. Kì í ṣe gbóyàn ni wọ́n ń sọ pàdùn à ń gbà. Àwọn tádùá ń bá gbà tó bá sọ, àádùpẹ́. Ntí ọba sọ, àní problem. Ntí ọba dẹ̀ ní náà, ẹ̀ tí ọ̀sán oore rẹ̀ ń bọ̀, torí Ọlọ́run ó yé bí ṣe ń ṣiṣẹ́. Mo dẹ̀ gbàdúrà gbogbo aládèbí à ń lọ, ọkàn wọ́ balẹ̀.